Oríṣiríṣiì ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ sí ìyàwó gómìnà àná nípínlẹ̀ Ondo, olóògbé Olúwarótìmí Akérèdọ́lù, ìyẹn arábìnrin Betty Anyanwu Akérèdọ́lù. Bẹ́ẹ̀ làwọn ọmọ Yorùbá ń sọ pé kí àwọn tó súnmọ́ obìnrin náà àtàwọn ẹbí Akérèdọ́lù kan lọ sọ fún o pé kò sówó agbẹjọ́mọ́wọ́, nítorí nílẹ̀ Yorùbá nǹkan tí wọ́n ń pè ní opó ṣíṣe wà o, kò sì yẹ kí obìnrin kó ba àṣà náà jẹ́, ìyẹn àṣà opó ṣíṣe, ìyẹn bó bá nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ lóòótọ́. Ǹjẹ́ kí ló mú irú ọ̀rọ̀ yìí wá tí wọ́n ń sọ sí ìyàwó Akérèdọ́lù? Ó mà ní bí obìnrin náà bó ṣe lọ sọ̀rọ̀ sí ẹni tó jẹ́ bíi ọmọ obìnrin ẹ̀gbọ́n Akérèdọ́lù kan tó ti ṣiṣẹ́ nù ìjọba Akérèdọ́lù rí ńgbà yí ẹ̀, ìyún Fúnkẹ́ Akérèdọ́lù Haruna, pẹ̀lú bó ṣe lọ sọ̀rọ̀ sí lórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀ láàárọ̀ ọjọ́ Ajé tí í ṣe Monday ọ̀sẹ̀ yìí, ọjọ́ 4 oṣù kẹta ọdún 2024 tá a wà yìí. Níṣẹ́ ni Betty Anyanwu Akérèdọ́lù tó sì wà nílé opó ọkọ ẹ̀, ìyẹn ọkọ ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ sìnkú ẹ̀ lọ́sẹ̀ 2 sẹ́yìn, inú mà lọ sọ̀rọ̀ sí Fúnkẹ́ Akérèdọ́lù Haruna tó jẹ́ òṣìṣẹ́ lábẹ́ ọkọ ẹ̀ ńgbà yí ẹ̀, pẹ̀lú bí obìnrin náà ṣe lọ gbé fọ́tò ara ẹ̀ sórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ pé fìlà tí ó fi ń ṣàtìlẹ́yìn fún gómìnà Lucky Aiyedatiwa ti ìpínlẹ̀ Ondo báyìí ìní ó gbé sórí ẹ̀rọ ayélujára. Fìlà tí Fúnkẹ́ Akérèdọ́lù tó dé sórí ìmàlú bí ìyàwó Akérèdọ́lù nínú. Ó ní ṣé ọ̀tá ọkọ òun tó jẹ́ ọ̀tá ẹgbẹ́ ẹ̀ tó ti dolóògbé, ìyún gómìnà Lucky Aiyedatiwa, ó ní ló lọ ń ṣàtìlẹ́yìn fún. Ó ní baba ńlá ejò èèyàn sì bẹ́ẹ̀. Ó ní Fúnkẹ́ Akérèdọ́lù ọlọ́dàlẹ̀ ni, pé kò ń ṣe ẹni tó bá ọkọ ẹ̀ jà tí kò gba ti, kò ń ṣe ẹni tó bá ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ ọkọ òun jà tí kò gba tiẹ̀ tán jọ ṣọ̀tá kú, ẹni yóò wá lọ máa ṣe àtìlẹ́yìn fún. Obìnrin náà wá lérí pé òun sì ń padà bọ̀ fún Fúnkẹ́ Akérèdọ́lù Haruna o, ó lóun ò tí ì dé. Gbàrà tí ọ̀rọ̀ yìí tó ti ń kàn káàkiri táwọn èèyàn rí gbogbo nǹkan tí ìyàwó Akérèdọ́lù tó yẹ kó wà nílé opó tí ò yẹ kó tiẹ̀ tí ì máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ lórí ẹ̀rọ ayélujára ni wọ́n máa ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, tọ́pọ̀ èèyàn sì ń sọ pé ó yẹ kí wọ́n tètè fà á létí bó tiẹ̀ jẹ́ pọ̀ mọ́ Ìgbò ni, ṣùgbọ́n kí tètè bá a sọ̀rọ̀ nípa àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá wípé n tó ń ṣe yẹn kò bójúmu, àti pé obìnrin tó bá wà nílé opó jẹ́ẹ́jẹ́ ló yẹ kó ṣe títí títí tí yóò fi parí opó.